Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, òun náà sì ni ọba tí ó máa bẹ lọ láéláé. Abẹ́ arọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀. Èyí tí à ń fi bára wa sọ̀rọ̀ ní òní, òun náà ni nípa ààwẹ̀, ààwẹ̀ oṣù Ramadan, oṣù aláǹfààní, oṣù tó lóore nú, oṣù tí ó ní ọlá tó pọ̀, oṣù tí Ọlọ́run pa wá láṣẹ pé ní ká gbà àwẹ̀ rẹ̀. Àwẹ̀ rẹ̀ ń sì ń jẹ́ ọ̀kan nínú ríkèríkè márùn-ún ẹ̀sìn Islam. Oṣù tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ tó ga tí ń pa àwọn màláíkà ní àṣẹ pé ní gbogbo ọ̀nà tí ó gbé èèyàn wọnú náà Jahannama kí wọ́n palẹ̀, kí wọ́n tilẹ̀kùn náà, kí wọ́n wá tún wá sí gbogbo ọ̀nà àtàwọn lẹ̀kùn tí ó jẹ́ kéèyàn wọnú àlùjánnà, ó wà ń sí sílẹ̀lẹ̀. Oṣù tí Ọlọ́run ọba tí máa ń ṣe àlékún oore nínú ládá tí ń fún wa ní gbogbo iṣẹ́ tá a bá ṣe. Oṣù náà ni àwánú rẹ̀ yìí. Àwa dúpẹ́ fún Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, tí ó ka èmi àti ìwọ nínú àwọn tí wọ́n wà nínú oṣù yìí. Àìmọye àìmọye lọ́lọ́run ti gba ẹ̀mí wọn kóṣù yìí ó tó wọlé. Àwọn ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́ ṣàìṣe gbogbo wa nínú àwọn tí wọ́n ń lo oṣù yìí nílò tí ó sàn láǹfààní ilé ayé àti ọ̀run. Inú ta gbọ́dọ̀ kíyèsí tó pọ̀ iná ni pé ní kí ààwẹ̀ wa kó jẹ́ ààwẹ̀ tó mọ́, tó mọ́, ààwẹ̀ tí òjíṣẹ́ ńlá Muhammad sọ̀rọ̀ tó sọ pé ní ká gbà, òun náà ni ààwẹ̀ tí a jìnnà tefétefé sí ń tà ń jẹ àti ń tà mu àti pé ní ká súnmọ́ àwọn ìyàwó wa lásìkò ọ̀sán Ramadan. Lásìkò yìí Ọlọ́run ti ṣe léèwọ̀. Èèwọ̀ yìí wá bẹ̀rẹ̀ látìgbà tí alfijiri ti tàárọ̀ yọ jáde àtìgbà tí oòrùn ó wọ̀ ìní àsìkò àwẹ̀. Ẹ jẹ́ kí a mú àwẹ̀ wa ní ọ̀ràn èèyàn, ká sì sọ gbogbo ohun tí wọ́n ní ká sọ, káwẹ̀ náà ó bá dán kó mọ́, kó jẹ́ àwẹ̀ tí Ọlọ́run bá ó gbà. Inú tí a gbọ́dọ̀ kíyèsí nínú àwẹ̀ káwẹ̀ ọba bà ní ládá, òun náà ní pé ní ká máa kí Al-Qur'an nínú oṣù Ramadan, torí oṣù Ramadan òun náà ní oṣù Al-Qur'an. Ọlọ́run ní ṣáhàrù Ramadan alladhi unzila fihi Al-Qur'an, nínú rẹ̀ lẹ́yìn Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga oṣù Al-Qur'an kalẹ̀lẹ̀. Nítorí náà ń kọ́ in tí ń di túláàsì ká ní àsìkò kan tá máa kí Al-Qur'an, tá máa gbọ́ Al-Qur'an, tá máa mọ̀túnmọ̀ Al-Qur'an, ká bá a lò ó, ká fi ìwà wù Al-Qur'an. Bákan náà oṣù tí ó yẹ kí a máa ṣèrànlọ́wọ́ fún àwọn tó ní, àwọn tó ní ẹjá fún wọn, pàápàá jùlọ àwọn tí wọ́n gbààwẹ̀. Àwọn kan bẹ tí wọ́n gbààwẹ̀, in tó jẹ́ ń sáàrì ò sí, in tó fi sínú náà ò sí. Nítorí náà ńkọ́ ẹ jẹ́ kí a kún ìrànlọ́wọ́ fún àwọn tó ní nínú oṣù Ramadan. Ládá tó lọ́wọ́ fún wa, Ọlọ́run nìkan ló mọ tí ó pamọ́ fún àwọn tí wọ́n bá ń fún àwọn tó ní ní oṣù Ramadan. Ọlọ́run wá pè wá ìpè ní ẹjá fún àwọn tó ní, ẹjá fún àwọn tó ní, ládá rẹ̀ ò ṣe kó. Àwọn tí wọ́n fún wọn yẹn lọ́sàn-án, tí wọ́n fún wọn yẹn lálẹ́, tí wọ́n fún wọn yẹn níkọ̀rọ̀, tí wọ́n fún wọn yẹn gbangba, Ọlọ́run sọ pé ní ojú òní tì wọ́n, kò síyà fún wọn, kò sí ṣòro fún wọn, kò sí bẹ̀rù fún wọn, kò sí payà fún wọn. Alladhina yunfiquna amwalahum bil-layli wan-nahari sirran wa alaniyatan falahum ajruhum inda rabbihim wala khawfun alayhim wala hum yahzanun. Eléyìí ni oore ńlá tọ́lọ́run ti pèsè fún wọn tí wọ́n bá ń fún èèyàn. Ẹjá fún wọn tó ní, inú wọn dùn, inú tiwa náà dùn, Ọlọ́run bó yọ́nú sí, Ọlọ́run bó fàlùbáríkà sí, Ọlọ́run bó wá sàn ní ẹ̀san tẹ́yìn ò mọye rẹ̀. Oṣù tá a wà yìí, oṣù ńlá ni, oṣù ńlá ni. Ẹ jẹ́ kí a rí i pé ní ìtọ́lọ́run fẹ́ lára wa, iná ní ìpáyà Ọlọ́run, èyí tá ń pè ní àtẹ́kùwà, ìpáyà Ọlọ́run. Ó yẹ kí a rí i pé ní Ọlọ́run jogún rẹ̀ fún wa. Ẹni tí ń bá ń páyà Ọlọ́run, òun náà ni ó máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba. Ìtọ́lọ́run bá ní ó ṣe, yóò rọrùn láti ṣe. Ìtọ́lọ́run bá ní ó má ṣe, yóò rọrùn láti má ṣe, torí pé ní kíni, ó ní ìpáyà Ọlọ́run ọba. Àwọn ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó má ṣàìṣe gbogbo wa nínú àwọn tí ń páyà rẹ̀. Bákan náà, àwọn à ń bẹ Ọlọ́run ọba, ìlú wa Nàìjíríà, kọ́lọ́run máa kó fọkàn wa balẹ̀, gbogbo ń tá lò, gbogbo ń tá ní, gbogbo tá ń fẹ́, kọ́lọ́run má ṣàìṣe fún wa àti gbogbo àwọn ìlú mùsùlùmí ní àgbáyé. À ń bẹ Ọlọ́run ọba kó má ṣàìgbà gbogbo iṣẹ́ wa tá a ṣe ní dáadáa. Àmín.